Worldwide. There is no wonder founder. Gbogbo ìṣe wọ̀ láti ẹni bàbá mi fún. Is standing over Baba wa, the papa of our, the papa that will continue to live because he lives in our midst always. Wọ́n sọ̀rọ̀ nípa. Appreciate God in the life of our minister tonight because trust me, you are going to be blessed. Jam your hands together for Brother Bolaji Samuel Adebola from CCC Ketu International Headquarters. God bless you, sir.
Hallelujah. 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 Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣe ní orí kan. Bí àwọn tó bá mọ̀ pé àwọn ọmọ ọ̀rọ̀ gbọ́, ẹ jẹ́ kó sún síwájú. Àyè àwọn màmá rẹ̀ wọ́n ti sún sí ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ̀sẹ̀ sílẹ̀. Akọrin mo lè má lè máa wẹ̀ ní gbogbo ìgbà. Mo sì fẹ́ wí pé kí la máa ṣe sí báyìí. Ẹ dá mi lóhùn. Ṣé ẹ máa kọ́ sáà lẹ́yìn? God bless you. Thank you, please. God bless you. Hallelujah. Hallelujah. Okay. It's a praise night. Àṣálẹ́ ìyìn. Ah. One of two things tí mi ò kì í bá ní kì í yọ téèyàn bá ṣe when I'm in lecture is this. Tó bá wù ẹ́ láti sùn, ó wù ẹ́ láti sùn. Bọ́ sẹ́gbẹ̀ẹ́ lẹ́ olùdílẹ̀ kò sí, ó yọ mí lẹ́nu. Ó bá yọ mí lẹ́nu tó bá lọ fún ní sẹ́yìn báyìí. Torí Ọlọ́run á máa kó mi tẹ́sẹ́ pé tó ọgọ́rùn-ún lè máa rọ ẹni tó sùn. Nítorí jẹ́ kó rọ̀ lọ́rùn kó dùbúlẹ̀. Mi ò sì kí ń díyàn lọ́wọ́. Ṣé tí ń gbọ́ bẹ́ẹ̀? Hallelujah. Iṣẹ́ pọ̀, òní pọ̀. Kò la ṣe ń ṣe báyìí. Wọ́n mo ní pé elite kẹ́ tó bẹ̀rẹ̀. Elite. That is one of the things I want to discourage in the youth of Celestial Church. Learn to ever be timely. Learn to be timely, irrespective. Tá a bá sọ pé bàbá yìí la fẹ́ bẹ̀rẹ̀, crisis mẹ́ta ló wà lọ́wọ́ mi lálẹ́ yìí. O láti máa pè lọ́lẹ̀ yìí máa bẹ̀rẹ̀ àgọ́ báyìí, ẹ jẹ́ kí n wọlé ìgbà báyìí. Ẹ̀yin ń kọ́ ìgbà báyìí, ẹ jẹ́ kí n wọlé ìgbà báyìí. Ẹ̀yin ń kọ́ ìgbà báyìí. Tí wọ́n tún ti délé láàárọ̀ la, mo tún kọ́ lọ́mọ mi lọ, mo lọ sí Ondo. So I am choked already. Mo fẹ́ bẹ̀ yín one of two things. Mi ò fẹ́ kí ẹ máa rìn káàkiri. Ṣùgbọ́n láti sùn. Why is this thing fluctuating? Ó lọ ó bọ̀. Ẹjọ́. Ó wù ẹ́ láti sùn. Bóyá o dá kó sùn. Olúwa pẹ̀lú ẹ lọ sí Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Ìrẹ́là. Sùn sáà farahàn láàárín wa. Ìmọ́lẹ̀ òtítọ́ ẹ̀kọ́ wọ̀ sí. Ìyìn rẹ̀ lórúkọ Jésù lọ́wọ́. Praise. Ìyìn. First, I will say this, akọrin. This is a one year program. Announcement mo gbọ́ nìyẹn. Ẹ̀kọ́ lọ́dún àbí? Orin tẹ́kọ̀ọ́ fún mi yẹn kì í ṣe orin. That shows the lazy side of the choir. And I'm sure most of the people who come this night will come Like that to praise God. When it's about praises, let me tell you some salient truths. Àwọn òtítọ́ kan wà tí Ọlọ́run ò bá yàn pín kì í dá. Ìyìn Ọlọ́run ò kì í gbé méjì. There are three types of praises. Number one, the direct praise. Direct praise. Direct praise yẹn, Ọlọ́run ṣe nǹkan fún yín sà. Ẹ wá wo ohun tó ṣe fún yín. Some of you, your praises does not extend beyond Jésù ṣe. Olúwa mo mà dúpẹ́. When you want to talk about praise, you begin to read from the dark side unto light. The account of praise is about God existing from the dark side unto light. Praise is not about ẹbí councillor. Ẹ di councillor lójijì sá. Ṣé mo bẹ́ẹ̀? Nígbà tẹ kọ́kọ́ sọ pé ẹ fẹ́ di councillor, tẹ fẹ́ join ẹ party, àwọn ogun kan dìde. Nígbà tẹ join party tán, tẹ tó wọ nominations councillor, àwọn wàhálà kan ti wà. Àwọn kan lè jọ fagagbága. Ìyẹn lè títí lọ́dún. Tẹ wọ́n tó sọ pé ẹ wọ nomination, wọ́n kọ́kọ́ bẹ̀ sí rán yín iṣẹ́ tí ò tiẹ̀ wúlò kó báyìí bí ọmọ ọ̀dọ́ party. Iye ẹ̀yìn tó ránṣẹ́ yẹn kọ́ lẹ́jọ́ jáde sí nomination. Ṣé bẹ́ẹ̀ ni? You begin praise from the dark side. Praise does not emanate from light. Those who praise God from the light, in every production, in every production, let me talk about green plants. Biology has it that photosynthesis is the process whereby green plants manufacture their food in the presence of sunlight. But wait, for the manufacturing and the storage of the food, there are two reactions. They call one the dark reaction and the other one the light reaction. Ṣé mo bá yín sọ? When there is no dark reaction, the light reaction is a failure. In the dark reaction, the food that was made in the presence of sunlight, ẹ jọ ṣé mo lè rí yẹ? The food that was made and stored and preserved kò gbọdọ̀ bàjẹ́. Igi gbọdọ̀ jí láàárọ̀ kó nù kó gba nutrients. Àwọn ewé gbọdọ̀ jí nígbà tí ìrísẹ̀ lé wọn lórí kí wọ́n nù jáde báyìí, kí wọ́n ní nutrients gbà. They must be fed from what the roots produce. Phloem and xylem. You understand that thing? Am I talking? When you begin to praise God from the light side, you are just talking to yourself. God does not inhabit such praises. They are rootless praises. They are baseless praises. They cannot encapsulate the Spirit of God. Ó fẹ́ kí Ọlọ́run sọ̀kalẹ̀ wá. When you make a direct praise, Israelite going by the Red Sea made a direct praise. Wọ́n la òkun já. Wọ́n sọ̀rọ̀ ní Exodus chapter 15. Sáré wo bẹ̀, sáré wo bẹ̀. Exodus 15. Màá fi Israel ṣe example. Exodus 15 from verse 1. First reader, please.
Lẹ́yìn nǹkan wọ̀nyí, lẹ́yìn Àti àwọn ọmọ Ísírẹ́lì.
Nígbà náà ni Mósè. Moses and the children of, yes.
Àti àwọn ọmọ Ísírẹ́lì kọ orin ìyìn sí Olúwa.
Wọ́n kọ orin ìyìn sí Olúwa.
Wọ́n sì wí pé, èmi ó kọrin sí Olúwa.
Ó wí pé, Ẹ jẹ́ ká gbọ́ orin tí wọ́n ń kọ ká.
Nítorí tí ó pọ̀ ní ògo
Mi kì í ṣìnà tó jẹ́ wọn pa fún mi. Ó ṣe ń kà ní òwò tèmi. Àti ẹṣin.
Àti ẹlẹ́ṣin.
Àti ẹlẹ́ṣin.
Òun ni a ó bì.
Ìró o.
Òun ni ó bì ṣubú.
Ló bì ṣubú. Ẹ̀hẹ́. Ká.
Olúwa ni agbára.
Ẹ̀gbọ́n, Olúwa ní agbára.
Àti orin mi.
Olúwa ní agbára tó rí mi.
Òun ni ó sì di ìgbàlà mi.
Òun ló di ìgbàlà mi.
Èyí ni Ọlọ́run mi.
Èyí ni Ọlọ́run mi.
Èmi ó sì fi ìyìn fún un.
Yes.
Ọlọ́run bàbá mi. Èmi yóò gbé ọ ga, èmi yóò gbé ọ lókè. Ológun ni Olúwa. Olúwa sì ni orúkọ rẹ̀.
Yes.
Kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀. Èmi yóò sì rí.
Ìlọ o. Ta lórí, ta lórí? Ẹ̀hẹ́. Àti ogun rẹ̀. Amúwọnú òkun.
Àwọn ayọ̀ olórí ogun.
Àwọn ààyò olórí ogun.
Bẹ́ẹ̀ ni ó sì rí nínú òkun.
Lórí nínú òkun pátá.
Ibú bò wọ́n mọ́lẹ̀.
Ibú bò wọ́n mọ́lẹ̀.
Wọ́n rí ìsàlẹ̀ bí òkúta.
Wọ́n rì sí ìsàlẹ̀ bí òkun pupa.
Ìsàlẹ̀ bí òkúta. Olúwa, ọwọ́ ọ̀tún rẹ ní ògo nínú agbára.
Ọwọ́ ọ̀tún rẹ ní ògo ní agbára ká.
Nínú agbára. Olúwa, ọwọ́ ọ̀tún rẹ fọ́ ọ̀tá túútúú.
Wọ́n ń sọ iṣẹ́ tí Ọlọ́run ṣe máa ká nìṣó.
Àti ní ọ̀pọ̀lọpọ̀ ọlá rẹ ni ìwọ bí àwọn tó dìde sí ọ ṣubú. Ìwọ mú ìbínú rẹ tí ó run wọ́n bí àgémọ́lẹ̀ igi koríko.
Àgé mọ́lẹ̀.
Àgémọ́lẹ̀ igi koríko. Àti nípa ẹ̀mí inú rẹ.
Nípa
ẹ̀mí imú rẹ.
Èémí.
Imú rẹ ni omi sì fi wọ́ jọ pọ̀.
Sápá kan yẹ yẹ nígbà tí Mósè náà pa sókè báyìí. Ọlọ́run ní afẹ́fẹ́ ó dẹ̀ pín òkun ní wọ́n wọ̀ yẹn. Wọ́n rí, wọ́n wàásù ẹ̀. Ohun tí wọ́n ò rí, ṣé wọ́n kò sí mẹ́? Èmi ò sí mẹ́. Direct praise. Ohun tó ṣẹlẹ̀ sí wọn báyìí ni wọ́n kà wọ́n kọ́ sọ pé Olúwa ọmọ àdúgbò ẹ̀, Olúwa máa ṣe. Ah, ìbá má ṣe Olúwa. Ee, Olúwa máa ṣe nǹkan kì í tí ẹ kú lọ, kò tí ì yé mi, ọba ti pa wá jẹ, ṣùgbọ́n Olúwa ṣeun. Wọ́n kà á bọ̀, kà síwájú díẹ̀.
Ìṣàn omi dìde dúró gọ́gọ́ bí ògiri.
Kà á.
Ibú sì di ìlú láàárín òkun. Ọ̀tá wípé.
Wá gbọ́, wọ́n tún wá ń sọ, this is the dark side. Wọ́n ń sọ èrò ọ̀tá. Ṣé wọ́n wà nínú ọ̀tá ni? Ṣé wọ́n rí ọ̀tá ni? Ṣùgbọ́n wọ́n ní ọ̀tá wípé.
Èmi ò lépa.
Mo máa lépa.
Èmi ò bá wọn.
Mo máa bá wọn.
Èmi ò pín ìkógun.
Màá pín ìkógun.
A ó tẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ mi.
A ó tẹ́ ìfẹ́ mi lọ́rùn lórí wọn.
Èmi ò fadà mi yọ.
Màá fadà yọ.
Ọwọ́ mi ni yóò pa wọ́n.
Yes.
Ìwọ sì mú afẹ́fẹ́ rẹ̀ fẹ́.
Ìwọ mú afẹ́fẹ́ rẹ fẹ́.
Òkun bò wọ́n mọ́lẹ̀.
Oh God. Coming to understand God, the praises of God. Ìgbà tí yẹn ṣẹlẹ̀ sáwọn, there is the third party praise. After the direct praise, you have the third party praise. Third party lẹ́yìn máa ń ṣe ń sìn. Akọni wa kọ́ni. Ẹni máa ṣe program kẹ́ máa kọ́ mẹ́gà. Bẹ́ẹ̀ kọ́ mẹ́gà, ẹ̀kọ́ tó pé àlàbí. Bẹ́ẹ̀ kọ́ tó pé àlàbí, ẹ̀kọ́ bàbá àrà. Bẹ́ẹ̀ kọ́ bàbá àrà, ẹ̀kọ́ alápánlá. Ẹ̀yin o, ẹ exist níwájú Ọlọ́run as far as God is concerned, because you are presenting another identity. Ẹ ti fi aṣọ mi wọ ara yín lọ́rùn. Ọlọ́run mọ ẹ tó ń fún lórí jẹ́ kí n rógó lo. Ó bọ̀ kó wò fún ẹ. Ó sì ní kó kọrin fún un. And that's why you hear David always say, "Ẹ kọ orin tuntun sí Olúwa." When the Israelites presented their story in two forms, mo fẹ́ lò kọ́ méjì. Mósè sọ story bí wọ́n ṣe la òkun pupa já ẹnu ìyè síra wọn fún ọkùnrin kan báyìí. Exodus 18, Exodus 18, from verse 8.
Mósè sì sọ ohun gbogbo tí Olúwa Olúwa ti ṣe sí Fáráò.
Ó sọ gbogbo ohun tó bẹ̀ láti inú Egypt títí dé etí òkun. Ó wá rojọ́ yẹn létí
Fáráò.
Létí
Àti sí àwọn ará Íjíbítì. Nítorí Ísírẹ́lì fún àna rẹ̀.
Ó rojọ́ yẹn fún àna ẹ̀ Jẹ́tò.
Àti gbogbo ìpọ́njú tó bá wọn ní ọ̀nà.
Direct praise yẹn gẹ́gẹ́ nìkan bá kọ orin, tó bá gbọ́ orin ẹnìkan nísìnyí, gbọ́ orin mẹ́ta tàbí alápánlá tàbí bàbá àrà, tí orin yẹn ò bá mú orin mi jáde nínú ẹ̀, òkú yẹn. You are not qualified for praise. You can never praise God. Jẹ́tò kan gbọ́ sórí ni o, kàfíwájú yẹ.
Àti bí Olúwa ti gbà wọ́n.
Ó Mósè kàn ṣàlàyé fún ohun tó ṣẹlẹ̀ ní Íjíbítì àti bí Olúwa ṣe lè gbà wọ́n. Jẹ́tò kì í ṣe àlùfáà Ọlọ́run ṣe àwọn bẹ́ẹ̀. Kí ló wá ṣẹlẹ̀?
Jẹ́tò sì yọ̀ nítorí gbogbo oore tí Olúwa
Ó yọ̀ lákọ̀ọ́kọ́ nítorí gbogbo ohun tí Olúwa ṣe yẹn.
fún Ísírẹ́lì. Ẹni tó ti gbàlà lọ́wọ́ àwọn ará Íjíbítì. Jẹ́tò sì wí pé, Olùbùkún ni Olúwa.
Gbọ́n tó sọ. The praise of a direct man, a direct praise brings forth another praise. Tó bá gbọ́ testimony èèyàn kan, tó bá di orin létí ẹ̀, ó gbọ́dọ̀ bí orin titun nínú ẹ̀, kò gbọ́dọ̀ bí orin kan náà. If you allow any praise to unleash everlasting covenant. Mo ń sọ the journey of praise to covenant. Jésù wípé, Olùbùkún ni Olúwa.
Olùbùkún ni Olúwa. Ẹni tó gbà yín là lọ́wọ́ àwọn ará Íjíbítì.
Kò kára ẹ̀ mọ́ wọn. Tó gbà yín là lọ́wọ́ àwọn ará Íjíbítì ká.
Àti lọ́wọ́ Fáráò.
Àti Fáráò.
Ẹni tó gba àwọn ènìyàn là lọ́wọ́ àwọn ará Íjíbítì.
Ó gba àwọn ènìyàn rẹ̀ là lọ́wọ́ ará Íjíbítì.
Mo mọ̀ nísinsìnyí pé
Ó wá ní èmi mọ̀ nísinsìnyí pé Hey!
Olúwa tóbi ju gbogbo òrìṣà lọ. Nítòótọ́.
Olúwa tóbi. Jẹ́tù àbọ̀rìṣà ní sẹ́wọ̀n rẹ̀. Àbálùfáà ọlọ́lẹ̀ tẹ̀lé. Àbọ̀rìṣà ní. Ó wá gbọ́ ìtàn ohun tí Olúwa ṣe. Ah! Ó rí pé kò sí òòṣà tó tó dánrú eléyìí wò. Ó ní mo mọ̀ ní ìsìn. Yẹn ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí kò ní Ọlọ́run, òrìṣà ló ń lò. Ó ní nísìnyí ni mo mọ̀ pé
Olúwa tóbi ju gbogbo òrìṣà lọ.
Olúwa tóbi ju gbogbo òrìṣà lọ wá.
Nítòótọ́.
Nítòótọ́.
Nínú ọ̀rọ̀.
Ẹ́
Nínú ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n ti fi ṣàfẹ́fẹ́ sí wọn.
Níbi tí àwọn òrìṣà ti ń ṣe féfé.
Ṣe féfé sí wọn.
Yes.
Jẹ́tò, àna Mósè.
Irọ́, mi ò fẹ́ yẹn. Ta ló ní lórí Yorùbá yìí? Ṣẹ́yìn wàhálà àwọn BSN ló dá wàhálà lẹ́nu ẹ̀yìn sí. Ta ló ní English? Kábẹ́ fún mi. In English. Verse 10 kọ́ yẹn.
He said, "Praise be to the Lord, who rescued you from the hand of the Egyptians and of Pharaoh, and who rescued the people from the hands of the Egyptians. Now I know that the Lord is greater,
I know that the Lord is greater than all other gods.
greater all other gods. For he did this to those, for he did this to those who had treated Israel arrogantly.
Eh? Mi ò gbọ́ dáadáa o.
For he did this those who had treated Israel arrogantly."
Ẹ jọ, ṣé bẹ́ẹ̀ ni wá sọ̀ tí náà sọ? Ẹ jẹ́ kí n gbọ́ àná. Now I know
that the Lord is greater than all gods.
that the Lord is greater than all gods.
For in the things wherein they deal proudly,
In the things wherein the gods dealt proudly, níbi tí àwọn òrìṣà fẹ́ máa gbéraga, agbára wà fún wa. It was Oh my God, how can God not show himself above and in prison?
he was above them.
Bí Ọlọ́run ò bá fi ara ẹ̀ hàn wípé mo tóbi ju gbogbo tó wà lẹ́yìn lọ, kò yẹ níyìn. Èyí Ọlọ́run a máa fi títóbi Ọlọ́run hàn. Ẹnu ewì àtẹnudẹ́nu ló bí ọ̀rọ̀ Jẹ́tò. Ẹ̀gbọ́n ìwádìí.
Mósè ló pe Jethro, ló ń sọ story fún. Ẹ jẹ́ àtúwò the same story, the same story, the same story. Ọlọ́run wá sọ fún ara ẹ̀. Oh, okay. Ẹ jẹ́ ká sáré ṣẹ̀sì. Màá fún yín ní another 30 minutes kí n tó wá sáré. Má bàa mi ta parí ẹ̀sìn. Moses and Jethro. God bless you. Hallelujah. Olúwa kó gbàdúrà wọn. Ẹ̀sìn lásìkò ẹ̀ ó púpọ̀, ṣùgbọ́n mo ní àwọn àìṣe kékeré díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀. Celestial Church, bí a bá ti forí balẹ̀, ẹ bá fi ìdílé kọrin ẹ̀gbọ́n kásá fún tí wọ́n mọ̀. Tí ẹ bá ti forí balẹ̀, Psalm 51 kó tẹ̀lé. Orin ìdáríjì ẹ̀ṣẹ̀ àtọ̀ lẹ́yìn. Kì í ṣe kórin ìdáríjì ẹ̀ṣẹ̀ ló máa ṣáájú Psalm 51. Ó ti yé wa. That you should know, you know this thing. Ẹ ọ̀dà ìdílé fún ẹ, fún nǹkan máa pàṣẹ fún ọ ni. He stood up and told you how many services of worship lẹ́mí ń sẹ̀lẹ̀. Check you up. That's the way you grow. You must know the order to be a competent person or a bona fide member in the house. May God bless us. We were coming from somewhere. Moses. Man to man story. Jethro heard from Moses. Am I talking? And he produced a race showing how great God is above all other gods. Let's see when God tell the story of what he has done. Nítorí pé mo fẹ́ fi kí n kàn wọ́n ẹ́. Ọlọ́run jẹ́ Ọlọ́run tó ọgbọ́n inú Ọlọ́run ó lè wá tán. Ṣé ọ̀pá ìmọ̀ sọ pé bíṣọ ní bàtà ẹ̀ máa fọwọ́ bù jẹ? Iṣu ẹ̀ tó tayọ̀ tó bá sọ pé ò ní sọ fún yàn, Ọlọ́run ló máa lọ sọ fún ọ̀tá ẹ̀. Ṣé o mọ̀ pé ó níṣu? O mọ̀ ó níṣu. Ẹ mọ̀. Ọlọ́run ló máa náà sọ ohun tó ń ṣe fún ọ̀tá àtọ̀rẹ́. Ọkùnrin kan wá wádìí, ó lọ bá Ọlọ́run, Olúwa, báwo ló ṣe ṣèrìn àjò wọn báyìí? Ọlọ́run kò fẹ́ mọ̀, ó ní ẹ̀, ó ń sọ̀rọ̀ Dáfídì. Psalm 114, when David will explain the same story, the same story. Let's see the explanation of God in the story. Psalm 114, from verse 1.
Nígbà tí Ísírẹ́lì jáde
Israel went out.
Nígbà tí Israeli, you want to
When Israel went out of Egypt,
listen to the story of David. Kò sí bẹ́ẹ̀.
When Israel went out
Ó pọ̀ sà. Between Moses and David, there was a number of years tí kò sẹ́ni tó máa ṣẹ́kù láti sọ story yìí. Ṣé mo bẹ́ẹ̀? Mo Dáfídì nínú àkọọ́lẹ̀, ó wá lọ bí lọ́dọ̀ lọ́wọ́, Olúwa, òjòrò kan ń ṣẹlẹ̀ bí. When did this thing happen? Báwo ló ṣe ṣe? Ọlọ́run wá fi àwọn àṣírí tí Ísírẹ́lì tó jáde ní Íjíbítì ò mọ̀, tí wọn ò lè ròyìn fún John Jethro. When Israel went out of Egypt, the house of Jacob, from the people of strange language, Láti ìbẹ̀rẹ̀ ni Ọlọ́run ti pín wọn.
the house of Jacob, from the people of strange language, Judah was his sanctuary.
When they were leaving Egypt, sir, they left as Israel. They knew all the 12 tribes of Israel. But they never know what God has made each one from the other. Ọlọ́run wá fi Dáfídì pé, "I have a sanctuary in the camp." Only Judah was the sanctuary.
And Israel his dominion.
Wait. Is Judah, let's come to verse now, mathematics. Is Israel a subset of Judah or Judah is a subset of Israel? Eh? Ní ìgbọ́ yín dáadáa.
Judah is a subset of Israel.
Judah is a subset of Israel. Judah is an offshoot of Israel, isn't it? Why is God saying Judah is his sanctuary and Israel is what? Is dominion. Why? Kò tí ì. Dáfídì jọba lórí gbogbo Israel. Rehoboam ó jọba àti Jeroboam ní ìjọba ti pín. Abẹ́ẹ̀kọ́ ni ta fún Jeroboam ní 10, tí Rehoboam gba two, Judah and Benjamin. Àbí kí Ọlọ́run tó pe àwọn yẹn ní Judah kó tó pe other side ní Israel. But God was telling David what he has done even before they crossed the Red Sea, that I have made Judah my sanctuary and I have made the remnants, all Israel as my dominion. Two things in praise. Praise is honorable when you have two things from God: His sanctuary and His dominion. Such a praise will go out of being a direct praise or a two-party praise. Every praise that has the presence of the sanctuary and the dominion of God is called the high praise. Ìyìn tó bá ti ní ibi mímọ́ àti ìjọba Ọlọ́run, wọ́n kì í pè ní ìyìn lásán. High praise, ìyìn gíga. Dáfídì sọ̀rọ̀ ẹ̀, ó ń bọ̀ mọ́. Judah was his sanctuary. Israel is dominion. Two things, ká.
The sea saw it
Sọ̀rọ̀.
and fled.
Ẹ̀gbọ́n. Let's make a drama. Wọ́n dé etí òkun. They were already complaining. Ṣé kò sí isà òkú mọ́ wà ní Exodus chapter 14 mẹ́rin, Exodus 14? Ṣé kò sí isà òkú mọ́ ló ṣe kó wa wá síbí láti pa wá sákìrì? Guess what? You will think God will follow their thoughts. Etí òkun ni wọ́n wà. Ọlọ́run sọ fún Mósè, you want them to cross over, tell them to move forward. Òkun ló tó wájú wọn báyìí. Why are they moving forward? Ẹ gbọ́n náà. Exodus 14. Mo láti verse 12. Verse 12.
Ọ̀rọ̀ yìí bí àwa ti sọ fún ọ.
Wọ́n sọ fún Mósè bí a ti sọ fún ẹ pé Jọ̀wọ́ wa jẹ́ kí ká kú sí Íjíbítì ká máa sìn wọ́n.
Jọ̀wọ́ wa jẹ́. Ó sì sàn fún wa láti máa sin àwọn ará
Ó sàn ká sìn wọ́n ká kú
ju kí àwa kí ó kú ní aginjù lọ.
ju ká wá kú láginjù. Ká.
Mósè sì wí fún àwọn ènìyàn náà.
Mósè wí pé Ẹ má bẹ̀rù.
Ẹ má bẹ̀rù. Ẹ dúró jẹ́.
Ẹ dúró jẹ́.
Ẹ sì rí ìgbàlà Olúwa.
Ẹ rí ìgbàlà Olúwa tó máa fún yín lẹ́yìn.
Nítorí àwọn ará Íjíbítì ní òní yìí.
Íjíbítì tẹ́ wọ̀ yìí, ẹ ò ní rí wọn mọ́. Ká.
Nítorí tí Olúwa yóò jẹ́.
Yóò jà fún yín.
Kí ẹ̀yin kí ó sì pa.
Ẹ pa ẹnu yín mọ́.
Olúwa sì wí fún Mósè pé.
Olúwa wí pé.
Èéṣe tí ìwọ fi ń ké pè
Má pè mí. Sọ̀rọ̀.
Àwọn ọmọ Ísírẹ́lì kí wọn kí ó lè
Irọ́ o, irọ́ o.
Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì
Sọ fún wọn.
kí wọn kí ó lè tẹ̀síwájú.
Irọ́ o. Kí wọ́n tó kò gbọ́dọ̀ sọ pé lè tẹ̀síwájú.
Kí wọn kí ó tẹ̀síwájú.
Ẹ̀hẹ́, ẹ̀ka Yorùbá bí Yorùbá.
Kí wọn kí ó tẹ̀síwájú.
Ẹ̀gbọ́n, wọ́n ti dé wì. Ọlọ́run sọ pé sọ fún wọn kó ṣe kí ni? Kó tẹ̀ tí wọn ò bá you see, God loves order. Order. And that's how I was talking about order the other time. What is the line? First thing, sọ fún wọn kí wọn kó tẹ̀síwájú. Ẹ̀hẹ́.
Ṣùgbọ́n.
Ṣùgbọ́n ìwọ lẹ́yìn tó bá ti tẹ̀síwájú, ìwọ gbé ọ̀pá ẹ̀ sókè.
Ìwọ gbé ọ̀pá rẹ Ìwọ kí ó sì na ọwọ́ rẹ sí ojú òkun.
Àṣírí ohun tí Ọlọ́run sọ nígbà tó sọ pé wọ́n tẹ̀síwájú ló fi hàn pé bí wọ́n ṣe tẹ̀síwájú báyìí, padà sọ́dọ̀ tiẹ̀.
Fled.
Òkun rí. Òkun ò rí Ísírẹ́lì. Kí lòkun rí? Ó rí the sanctuary and the dominion. When praises become the high priest, you have a power from high presence. The sanctuary and the dominion. Òkun ò rí ọ̀pọ̀ èrò, ọ̀pọ̀ èrò ò lè bí òkun pípa níyà. Ṣùgbọ́n òkun rí ibi mímọ́ Ọlọ́run àti ìjọba Ọlọ́run. Dáfídì wádìí àṣírí wo ni òkun fi pínyà. How did it happen? Èmi ló sọ pé ó fẹ́ ní bí ọkọ ẹ tó máa ṣe gbogbo ìfẹ́ inú ẹ. Bí òtó bí òkun níyàwó ẹ. Ṣé kìí ṣe kó ń ṣòjóró? Is this not conspiracy? Ṣé òótọ́ ló ṣẹlẹ̀? Ọlọ́run sọ pé kó lè ṣẹlẹ̀, jẹ́ kí n fàṣírí ẹ̀ wọ́n. Mo láti gbà tó gbọ́ ó ní kó tẹ̀síwájú. Òkun owó èèyàn. Òkun rí Júdà ibi mímọ́. Ó rí Ísírẹ́lì ìjọba. Ohun méjì tó kún rí nìyẹn tó kún sọ́sẹ́ yìí. Ta ló ń bọ̀? Ta ló kún rí? Ọlọ́run ń bọ̀. Yes.
Jordan was driven back.
Gbàtọ́ ní Jordan, wọ́n ní kí àwọn àfáà gbé àpótí ẹ̀rí kí wọ́n gbé ẹsẹ̀ sódò báyìí. Jordan dẹ̀ pín sí méjì, ó dẹ̀ dúró bí ògiri ògiri. Ìkejì Israẹli dẹ̀ kọjá, ó ní Jordan padà sẹ́yìn. Dábìlì wọ́n béèrè pẹ́sẹ̀, ó ní kí ni?
The mountains skip like rams,
Àwọn òkè wọ́n fò bí àgbò.
And the little hills like lambs.
Òkè kéékèèké ń fò bí ọ̀dọ́ àgùntàn.
What ailed thee, O thou sea,
Ó ní kí ló ṣe é, òkun,
that thou fled,
tó fi sá sẹ́yìn?
Thou Jordan, that thou was driven back?
The praise, high praise. Ẹ bá ní orin tuntun kọ, tẹ̀wé ìrìn àjò Ọlọ́run ní ọdún kan láàárín yín. Tẹ bá fi gbé orin jáde níwájú Ọlọ́run, you bring down two things: his sanctuary and his dominion. Tí méjèèjì yẹn ò bá wá, kò sí orin tẹ́lẹ̀ mọ́kọ láyé. People will go ordinary. Ṣé mo bá yìí sọ̀rọ̀?
Yes, sir.
Ẹ̀ẹ́dẹ̀ dá mi lóhùn.
Yes, sir.
Tó bá dẹ̀ tó sùn lẹ́gbẹ̀ẹ́, sáfọwọ́ kan sọ pé kó dùbúlẹ̀. Àwọn ọ̀rẹ́ yóò kì í ṣe tiẹ̀. Ṣé mo sọ̀rọ̀ rárá? You want to touch the covenant. Praises that releases covenant. Wait, what is covenant? What is covenant? What do you call covenant? Torí ẹ̀kọ́ ẹ̀yin kọ́ ẹ̀kọ́ kọ́ ẹ̀kọ́ kọ́ topic ni. What do you call covenant? Ẹ sọ ìta translation nìyẹn, wọ́n ní májẹ̀mú. Define covenant. The covenant you are looking for. Please, can you define it? Eh? Eh? Can you define májẹ̀mú ayérayé? Kí ló jẹ́ bẹ́ẹ̀? God, oh God. You see, ẹ̀kọ́ kọ́ topic tó lágbára.
A formal and serious agreement or promise.
You say what?
A formal agreement or promise.
Oh, dictionary. Only formal agreement and Or promise.
Or promise.
And that is not covenant. Formal agreement or promise. Covenant is the power that positions you to partake in as a partner. Power that the day God said, "I want to establish my covenant between you, Abraham, and myself." Ó fún ní agbára láti jẹ́ alábàápín. Ó ní, "I will be your God and the God of your generation. You take part in me." Covenant is not a Formal agreement. There was no agreement between Abraham and God. He only said, "You will circumcise every male child." Wàá ní Bible sọ pé that self same day, Abraham at 99 was circumcised. Israel at 13 was circumcised. And every man born in his house. Àtàwọn tó fi wọ́ ẹ̀. Ó lè kà á ní ìran ìran pé gbogbo ọmọ tá a bá ti bí ní ọjọ́ kẹjọ. Oh my God, you don't understand. Ọjọ́ tó bí ẹ. Covenant comes with a name. That's why tó bá wo àwọn cultists àbí àwọn ọmọ ọjọ́ tó bá ti dàpọ̀ mọ́ wọn, tó ti jẹ́ ló má jẹ̀ mọ́, wọ́n fi orúkọ kan fún ẹ tó máa máa jẹ́ kó o tún jẹ́ orúkọ normal mọ́. Wọ́n á gba orúkọ yẹn kúrò lọ́wọ́ ẹ̀, wọ́n á fi orúkọ kan fún ẹ. Ṣé wọ́n bá yẹ sọ̀rọ̀? And that was why Abraham was Abraham. Nígbà tí Ọlọ́run pé májẹ̀mú yẹn dé, ó ní a ò tún pè ẹ́ ní Abraham mọ́ bí kò ṣe Abraham. Àti Sára ìyàwó ẹ̀ kò jẹ́ Sára ìmọ́ bí kò ṣe Sára. Ó wá sọ fún pé Sára yẹn máa bí ọmọ kan. Ìwọ sì pe orúkọ ẹ̀ ní Ísákì. That very day of that covenant ni Ọlọ́run dárúkọ ẹ̀. So when you talk about covenant, you are looking for the power that puts you in a position to be a partaker with God as a partner. Ohun tó bá fẹ́ ṣe, Ọlọ́run ló fẹ́ ṣe. Ó ní bí Abraham fẹ́ lọ jagun, wọ́n fẹ́ gba ìyàwó Abraham ṣe gbàtà kọ́kọ́. Ọlọ́run lọ bá ẹni tó fẹ́ gbà pé tó obìnrin yẹn ti wà lẹ́gbẹ̀ẹ́. Ó ti kú bẹ́ẹ̀. Ó ti kú, ó ti gba ìyàwó mi. Yàtà padà jẹ́jẹ́. Ìyẹn ní Olúwa ṣe bí. Obìnrin yẹn sọ fún mi pé ẹ àbúrò ẹ̀ lòun. Ọkùnrin náà sọ pé ẹ̀gbọ́n lòun jẹ́ sí. Ọlọ́run sọ pé bí òfẹ́ kò sì ṣe ni dá ìyàwó ẹ̀ padà. Dáàbò sọ pé bí obìnrin yẹn ṣe wà lẹ́gbẹ̀ẹ́ Abímẹ́lẹ́kì, ó ní Ọlọ́run ya gbogbo ilé ẹ̀ lágọ̀ immediately. When you are in covenant with God, no power can capsize you. Kò possible. Ohun tẹ́ ẹ̀ wá ẹ ò define ẹ̀. Toró lágbára. Praise. Let's go to high praise. Mo kọ́kọ́ ṣe pé ọ̀tọ̀ ní praise tí Jethro sọ jáde. Jethro ṣe ń sin òrìṣà yẹn. Bó tiẹ̀ mọ̀ pé Ọlọ́run ló ó tóbi ju gbogbo òrìṣà lọ. Am I talking? Kò sì torí ẹ̀ di ọmọ Ísírẹ́lì. Kò sì torí ẹ̀ gba ìkọlà kó lè di ara wọn. Ó tẹ̀lé òrìṣà yẹn. Ṣùgbọ́n gbà tí Dáfídì gbọ́. Let's look at high praise. Psalm 149. Mo fẹ́ close. Psalm 149. Kò wọ kí ló wà nínú high praise.
Praise ye the Lord.
Mo ti ẹ̀fẹ́ kò bẹ̀rẹ̀ láti verse 1.
Praise ye the Lord.
Yes, praise the Lord.
Sing unto the Lord a new song.
Sing, oh, you see, look at the other. When it becomes high praise, it's a new song. David will not sing the song tó bá lọ ka parí tí àwọn ọmọ Ísírẹ́lì kọ létí òkun. He was singing another song. Ó ń bá òkun sọ̀rọ̀. Àwọn ọmọ Ísírẹ́lì sọ̀rọ̀ nípa kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin, wọ́n ṣe ṣubú sókun, bí wọ́n ṣe rìn bí òjé, bí Fáráò àtòkùn ẹ̀ ṣe rìn. Dáfídì sọ pé òkun, ìwọ ń sá, Jọ́dánì, ìwọ ń padà sẹ́yìn, ẹ̀yin òkè ńlá, ẹ̀ ń fò, ẹ̀yin òkè kéékèèké, ẹ̀ ń sá. Kí ló ṣe yín? You have been thinking you should talk to Pharaoh. No, no, no. Every party tó wà involved in that thing bá sọ̀rọ̀. Òkun, kí ló dé tó sá? Òkun níṣe ni mo rí Ọlọ́run tó ń bọ̀, nítorí ìjọba ẹ̀ àti ibi mímọ́ ẹ̀ ló ń rìn nígbà tí mo rí wọn. When you talk about third party praise, it's a failure. Direct praise is still a bit useful. But when you want God to come down, you come to high praise. Let's go there. Ẹ kọ orin titun.
Sing unto the Lord a new song, and his praise in the congregation of saints.
Ẹ ó ní àti ìyìn rẹ̀ ní àwùjọ àwọn ènìyàn mímọ́.
Ẹ má pè bàbá ní Saint SBJ Ọ̀ṣọ́fà. Toró ti kú ní abẹ́ẹ̀kọ́ àbí ẹ̀ lè dáhùn náà kò sáláǹgbá láàrin yín. Kí ló jẹ́ wọ́n ṣe báyìí? Ẹ fẹ́ dáhùn. Ẹranko márùn ló dá ló jọra wọn: aláǹgbá, àwọn orin wọn, ọ̀ọ̀nì, aláyọ̀gbẹ́rẹ́ àti ọmọ onílé. Márùn lọ́lọ́run dá tó jọra, kò wá sí ìkọ́nú wọn tó ń mìírí àfi ṣé ìṣe aláǹgbá ni? Ṣé èèyàn ni ẹ? Fọ́sà tó sọ pé èèyàn ni oṣù ọ̀. Mo ní tó bá ti rẹ tó ń sùn, ṣàfọwọ́ tọ pé kó dùbúlẹ̀. Mo bá yọ ṣe smile, ọrùn tí ń ro ẹlòmíì. Ẹ má kó bá èmi o, ẹ ṣàánú mi o. Hallelujah o. In the high place, Ọlọ́run ní ètò, ó ní ẹ̀kọ́ orin tuntun. Ẹ̀ ń wọ Ọ̀ṣọ́fà bíi Timothy, ẹ pè ní saint. Saint kọ́ làwọn òkú o. Àwọn òkú kọ́ ni wọ́n pè ní saint o. Èèyàn mímọ́. Báyìí báwọn òkú ni wọ́n pè saint. Sẹ̀lẹ̀ òní sọ pé ẹ̀yìn Olúwa. Ẹ̀jẹ̀ àkókò sọ pé ẹ̀yìn Olúwa, ẹ̀yìn òkú. Ẹ gbọ́, tó bá wọn ní sọ́nà ìtura ìlọ́wọ́ lẹ́fẹ̀ẹ́, saint ló pè lókù. Àwọn tó ti ṣiṣẹ́ dáadáa tó kú, á ní saint ni wọ́n. Gbogbo lẹ́tà tí Paul kọ káàkiri, ó kọ sí àwọn ènìyàn mímọ́, to the saints. Ṣáwọn òkú ni Paul kọ̀wé sí? Ìwọ tó jókòó yìí ní saint. Mò ń bẹ́ẹ̀ ní wódodo. Ṣáwọn òkú ló wá mú mi tẹ́ mú báyìí? Ẹ dá mi lóhùn náà. Sẹ́yìn lẹ́mú. Ẹ gbọ́dọ̀ kọ́, you must correct your ideologies. I want the youth to be vibrant. Má kàn tẹ̀lé nǹkan torí wọ́n sọ pé, tẹ̀lé nítorí òdodo ni. High priest. Ó ní kọrin yẹn láàárín àwùjọ àwọn èèyàn mímọ́. Ìyẹn tó bá ṣe jókòó ìsìn tí akọrin bá wọ́n síbí, wọ́n gbọ́dọ̀ mú orin tuntun jáde fún wa tó máa mú praise in covenant dání. But nígbà tí wọ́n kò tí wọ́n covenant, ṣé wọ́n lè mú orin jáde? Praise that unleashes covenant, everlasting covenant. Where is the covenant? Everlasting covenant. Kàṣíwájú ká before close.
Let Israel rejoice in him that made him.
Let Israel rejoice in him that made him.
Let the children of Zion be joyful in their king.
Yes.
Let them praise his name in the dance.
Praise his name in the dance. Kọ kàkàkà.
Let them sing praises unto him with the timbrel and harp.
Mo fẹ́ mo mú ẹ lọ síbi kan o. Yes.
For the Lord taketh pleasure in his people.
Ó yá.
He will beautify the meek with salvation.
Máa gbọ́ láti verse 4 yìí lọ títí di end. Wọ́n ní the Lord take pleasure
in his people.
Ọlọ́run ṣe inú dídùn sí àwọn ènìyàn rẹ̀, kì í ṣe gbogbo ènìyàn. Yes.
He will beautify the meek with salvation.
Yóò fi ìgbàlà ṣe ẹwà fún àwọn ṣe àwọn oníwà tútù lọ́ṣọ̀ọ́, á fi ṣe ẹwà sí wọn ìgbàlà. Yẹ́nì when you begin to praise his name and show forth his presence, á bẹ̀rẹ̀ sí fi ẹwà ẹ̀ hàn fún àwọn oníwà tútù ká.
Let the saints be joyful in glory. Let them sing aloud upon their beds.
Let the saints rejoice in glory. Ìyẹn jẹ́ pé pàtó gbọ́rọ̀ akọrin kọrin tọ́sí, wọ́n kọrin ìgbàlà Ọlọ́run. Ìwọ gbọ́, ah, títóbi ní Ọlọ́run. Òdélé ọkọ ò lè sùn. Orin yẹn ló ń kọ.
On your bed. Ó ní let them do what?
Let the saints be joyful in glory.
Yes.
Let them sing aloud upon their beds.
Wàá máa kọ́ lórí ibùsùn ẹ níbi tó ti ń kọ́, àṣẹ kan máa jáde nítorí you took home the praise of God tó lágbára, tó fi agbára hàn, ó gbé délé. Bó ṣe ń kọ́ aloud on your bed, kí ló sọ?
Let the high praises of God be in your mouth.
The high praise comes down. Ìwọ àti Ọlọ́run ti jọ ṣàṣàrò. Ó ti di pé ohun tó gbà lórí bí ó ti mú ibi mímọ́ Ọlọ́run níbi mímọ́ yìí láàrin dọ́là rẹ̀. Ó ti mú agbára ibi mímọ́ báyìí lọlé, ìjọba ẹ ti dé. Kí ló sọ?
And a two-edged sword in their hand.
Wàá wá mú ọ̀rọ̀ Ọlọ́run dání. O fẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ because you be a waster, a waster. When high praises comes, deliverance, judgment comes. Ọlọ́run fún ẹ, when you sing an high praise, ó fún ẹ ní kí ohun tó bá ti sọ ni mo fẹ́ ṣe. That's the praise that releases covenant. Ohun tó bá ti sọ ni màá ṣe. That's the praise tá a lò láti yọ Celestial Church. The high praise. Àwọn ìṣẹ̀lẹ̀ ń ṣẹ̀, àwọn ilẹ̀ ń tò, àwọn agbára ń mì. Àwọn oníṣẹ́ ń dá ọkọ sílẹ̀ yìí, wọn kò déédéé wá. They came by I àwọn nígbà tí ẹlẹ́fẹ́ bá gbèrú, ẹ̀mí jíṣẹ́ pé kí gbogbo àwọn àgbààgbà kí wọ́n mú ìjọ lọ sí ilé ìlú wọn. Ẹ mú ìjọ lọ sí ìlú yín. Ẹ̀mí jíṣẹ́. Bàbá kò wọ́n mú ìjọ lọ sí Yakọ. Bàbá Jọ́sẹ̀ wọ́n mú ìjọ lọ sí Badagry. Wọ́n mú ìjọ lọ káàkiri. Bàtọ́ dé Badagry, Bàbá Jọ́sẹ̀ fún Celestial Church ní ojúbọ ìwò sáré wọn. Òrìṣà àfẹ́ òrìṣà kọ́, Ọlọ́run ju gbogbo òrìṣà lọ. Ẹ wá gbé pẹpẹ síbi tí òrìṣà yìí máa ń wà. Ẹ̀ló òrìṣà dẹ̀ wà lẹ́lẹ̀ ṣùgbọ́n máa kó òrìṣà kó ni abẹ́ẹ̀kọ́ ni ẹ lè dá mi lóhùn. Mo fẹ́ fi àìpèsè hàn ẹ́. Ọkùnrin kan, Sunday Kúyẹ̀, olóníbodè oníbodè láti jọ kì í ṣe níbodè sí níbodè sí. Ẹ máa ń bú èkó ni ẹ̀kọ́ máa búra yín. Ó tẹ̀lé mọ́lẹ̀, ó mọ ojú sí mi, oníkó máa wọlé wọlé, ó ṣàgídí, ó ṣe kí nìkan. Oníbodè àtijọ́, they are looking for works. Ẹgbẹ́ òrìṣà yẹn kó bẹ̀. Ó ṣe fi ọwọ́ sí báyìí. Ọwọ́ yẹn sáwọ́. Òòṣà yẹn fi potency ẹ̀ hàn pé mò ń mí. Àwọn ẹ̀mí tó wà lára òòṣà yẹn, torí òòṣà yẹn ò ní ẹ̀mí àjẹ́ ló dúró tí òrìṣà. Wọ́n sọ pé à ń gbé ha ọwọ́ tó pé méjì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó di one and a half. Ṣé mo bá ẹ sọ̀rọ̀? Padà gbójú sókè. Lọ́rùn ní ìwọ ṣọ̀fà. Àdáwà o. Ìwọ ló ní ká wá là wá. Wá gbà wá. Ọwọ́ méjìlá kó débi. Ó ti dìkan àtààbọ̀. Fi ara ẹ̀ hàn. Ẹ máa wọ lọ́dún tó fẹ́ fi ara ẹ̀ hàn. Ìyá Sánú. Ìyẹn ti kọ́kọ́ fún ta. Ó ń tà. Ebi tó ti ń ro ọkọ̀ báyìí. Bẹ́ẹ̀ lẹ̀ ní báyìí. Kò sì jọ rí. Orin tó fi dìde ní kọ́kọ́ ló sọ pé èmi ní Olúwa, má ṣe bẹ̀rù.
Ẹ wo àwọn èèyàn adjust. Ẹ wo orin tó kéré. Ẹ wo Ọlọ́run tó lágbájá o. Orin obìnrin yẹn kọ orin wọnú ilé. Wọ́n gbàdúrà nínú ilé, kò kó àdúrà tó wà. Ìdáhùn ti ta wá pé èmi ni Olúwa, má bẹ̀rù ayé. Ìjọ mímọ́, má bẹ̀rù. Ẹ wo ohun Ọlọ́run bí ohun ìwé ìhàn Mósè. Ó ní ìránṣẹ́ mi, ọwọ́ tí òrìṣà gbà yìí ní kó lọ sí, kó kọ́kọ́ fi gbé, kó wá fi ọwọ́ kejì, kó wá fi mú, màá fà á tu fún ẹ. Ẹ̀mí ṣé wàá ṣe? Ẹ̀mí ẹ lè ibi tó sọ sẹ́yìn lé nìyẹn. Ọwọ́ tí òrìṣà tó ti wọnú yẹn, lọ sí òrìṣà yẹn báyìí, kó fi kejì sọ́pọ̀tì ẹ̀, wàá lè rí fàtú. Kò sọ fún pé òun á dá ọwọ́ yẹn padà. Ṣé ká ní wọ́n ni ṣé wàá ṣe? Wájú ọlọ́ àti ìyẹ̀dí àjọ ògùn dájú ọjọ́ náà pé lónìí. Ìjọba wọn kò dájú, ṣé wàá ṣe? Ẹ́?
Ìkejì lè lọ.
When is the water praise? Nobody waste time. Kí wọ́n tó sọ ọ́ padà ti ju ọwọ́ ẹ̀ sí gbà. Ó fà àdúrà ìgbà tó fi ìkejì kan, ó gbé báyìí. Wọ́n ṣe ju òrìṣà yẹn, ọwọ́ yẹn jáde padà. Wọ́n mú orin yẹn délé ní láti Badagry. High praise. Àwọn tá ń pè lórin yìí. Orin ìyìn Ọlọ́run. Ó yin ara ẹ̀. Ọlọ́run yin ara ẹ̀. Èmi ni Olúwa. Ó yin ara ẹ̀ ní ti Dáfídì ló sọ pé èmi ni mo sọ̀kalẹ̀ láàárín àwọn ọmọ Ísírẹ́lì tí mo pín ara mi. Tí mo sọ pé kókó rí mi, òkú rí ló ṣe kí ni?
Sá.
Ó sá. Ó ní pé bí high priest bá ní judgment is handed down. Ohun tó bá ní kó tú, wọn ò ní gbé wú. Paul and Silas were in high priest session. Wọ́n wà nínú ìdè sà. Wọ́n ò fẹ́ kí ìdè tú. Wọ́n kàn sọ pé àwa lọ bá gíga kan. Ọba wọn lè bẹ̀ sí ní ẹsẹ̀ sílẹ̀ ẹbí a. Ṣé mi náà lẹ́yìn mi nínú ìdè? Sọ pé wọ́n sì ìwọ. Ó ti mú mi gbàgbé. Ó ti mú mi gbàgbé. Tó bá ti gbàgbé, ó lè débi high priest. Àbájọ tó lọ́wọ́ sọ, Dáfídì sọ pé fi ìbùkún f'Olúwa, má sì ṣe gbàgbé. Má gbàgbé. Lọ́wọ́ sọ pé oore, ó bí kó ti wà ní ìbànújẹ́ kan. Wọ́n tó ṣòro fún àbí. Má gbàgbé. Deuteronomy chapter 8, Ọlọ́run sọ fún Ísírẹ́lì pé, má mi ò kì í ṣe Ọlọ́run tó fẹ́ kó gbàgbé o. Mo ní kó o má gbà. That verse 1. Deuteronomy chapter 8.
All the commandments which I command thee this day shall ye observe to do, that ye may live and multiply, and go in and possess the land.
Lọ sí verse 3, kì í sáré verse 2.
And thou shalt remember all the ways which the Lord thy God led thee
Rántí gbogbo ọ̀nà tí Ọlọ́run ẹ mú ẹ gbà
these 40 years in wilderness,
ní 40 ọdún yìí nínú aginjù.
To humble thee and to prove thee,
Ẹ̀gbọ́n láti rẹ̀ ẹ́ sí, rántí kó rẹ̀ ẹ́ sílẹ̀.
And to prove thee.
Ìgbà tó lọ rẹ̀ ẹ́ sílẹ̀, ṣé ìgbà tí ó ẹnu ẹ́ wọ́n fẹ́ ó ti mú mi gbàgbé, ó ti mú mi gbàgbé. Tó bá ti gbàgbé pẹ́rẹ́ tí ẹ bá ẹ nìyẹn. Ẹni ṣe fún ẹ, ó sọ pé kókó gbọ́dọ̀ gbàgbé. Ṣé àwọn kò sọ ní bẹ́ẹ̀ kí kọ́ wọ́n sìn? Ẹ̀yin kan kọ́ ni ẹ ò jókòó. Dáfídì olórin ó jókòó níwájú Ọlọ́run láti ṣe àtúpalẹ̀ àwọn ìtàn tó gbọ́, kó lè rí ẹ̀rí agbára tó wà nínú ẹ̀. For you to see the power and the efficacy of the power of salvation and resurrection in Celestial Church, Wà á kọ́kọ́ jókòó kó wádìí. Wà á jókòó kó wádìí níwájú Ọlọ́run. Don't be that lazy. Ó kàn fẹ́ kọrin ẹ̀rẹ̀ lọ́sùn akọrin sí tó bá di ìjọ kórè. Oṣù 3 lẹ fi ṣe rehearsal. Oṣù 3 akọrin rehearsal wà fún kórè. Tó bá di ìjọ kórè, tí má kọ̀ kó béèrè dáadáa ìwà yìí, tí má bẹ̀rẹ̀ sí lọ, ẹ kọ̀ ṣe ìjì orí tẹ́ ẹ̀kọ́ 110 akọ̀wọ́lọ́ ẹ̀nu àgbọ̀ torí Adémọ́lá tó ná mi lọ́wọ́ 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 gbàgbọ́ntì gbàgbọ́ntì gbà jẹ́kì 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 rógbòlò jẹ́kì ṣé wà lára rẹ̀ ń tẹ̀wé ohun tí ò kàn yín ẹni dì mẹ́rin. High praise. What is it for? Parí ẹ̀.
To execute vengeance upon the nation.
Láti fi ìgbẹ̀san hàn lórí àwọn ènìyàn. When the high priest is employed, Ọlọ́run á fi àṣírí ta ló dè ẹ́ mọ́lẹ̀, ta ló gba ìpín ẹ̀, àwọn wo ló sọ pé àwọn lágbára lórí ayé ẹ̀, á tú wọn sí hòhò. Ìwọ ló máa wá sọ pé nítorí ẹ ṣe báyìí, mo wí pé báyìí lórúkọ Jésù. High praise nìkan ló lè ṣe. High praise nìkan. Ṣùgbọ́n tẹ bá ń kọ gbogbo praises tẹ̀ ń ṣe, Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ wá. And it will be a shame ká sọ pé a fẹ́ kọ praise night, a wà ní praise night, praise arena, ká má rí Ọlọ́run láti ṣiṣẹ́. It will be a shame because of our laziness. Sẹ̀lẹ̀ ò lazy tó sẹ̀lẹ̀ Redeem tí wọ́n gba kò lọ́wọ́ yín báyìí nísìnyí. Ẹ notice tó máa ṣe monthly kiri kan tó máa ṣe yẹn, àwọn akọrin wọn máa kọ orin tuntun for every month program. Ẹ̀yin ẹ̀ lè ṣe yearly thing èyí ń sèwọlé mi. I remember bàtí mo wá Kétu ní 1999 tí mo padà sí Kétu láti 84 tí bàbá wá síbẹ̀, mo rántí pé Friday after that Sunday ẹ̀ ń ṣe youth program for me. Bàbá yẹn sí pẹpẹ yín sóòótọ́ ni the Sunday lẹ́yìn tẹ́mi àti ẹ̀dẹ́ Kétu yẹn 1999 ló yọ sí ní Friday, and you are this lazy. Evaluate and you do an evaluation. You saw him. Why you not seeing him again? Because you went out of the order. Ó ṣà ìjọ yìí yàn, ó ṣàlẹ́ṣà ló ṣe wá yọ síbí. Kétu lájọ jókòó sí. Wọ́n kọ̀ pé wá ní Kétu ni pé wọ́n rí nígbà tá a dé Kétu yẹn, rainbow sọ̀kalẹ̀ sáyé. Ó wá wá síbi láti farahàn. Ẹ̀yin tó farahàn tẹ́ẹ̀rí náà rí. Where is the beauty of his appearance? Mo dẹ̀ sọ ẹ ò kọrin ìyìn appearance ẹ̀ yẹn, ó kọ appear lásán ṣá. And that by that time, after that, we began to dwindle. Nítorí ẹ ò ka Ọlọ́run sí, ẹ ò akọrin, ẹ ò mọ Ọlọ́run tó. At his appearance, mo fẹ́ gbà yín yànjú. Maybe you take pé ìmọ̀ mo mọ̀ pé Friday after 26th of July, 26th of July ní rainbow yẹn sọ̀kalẹ̀. Friday yẹn Ló bọ́ sí, mi ò lè gbàgbé láyé. Mi ò lè gbàgbé. Wọ́n tó wọ́n pè wá Kétu. Pàtó òkè wọ́n sọ fún mi pé bàbá ẹjẹ́ àlọ́ sí orí ayé ló tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Lọ́sọ̀ ọ̀gá yìí ti lọ sí lọ́rí ó fa ọmọ mi wá. Ẹ ṣáà ní pa mí, ìyá mi á lọ sí ìkórè òkú owó pa. Mo wá. 2 years after, àwọn yóò ká pàṣẹ sí ibi yìí. Ẹ dé Adébọ́lá ọ̀fẹ́ náà ní pàǹkẹ́tì. Adébọ́lá, you must come to, you must come to. Lọ́dà àwa. And we came. That's the last time I came. Mo fẹ́ advice yìí. Èyí ẹ̀yin tẹ́ rí lórí ìfarahàn yẹn. Ẹ kó ara yín jọ, ẹ kọ orin ìyìn ìfarahàn yẹn. Ó ṣe é pè padà. Candid advice, candid advice. The distance between Moses and David was so long. Abi? But God recalled himself in power to execute vengeance upon the nations Punishment of ta ló fìyà jẹ, ta ló sún ló ṣépè fún yín lé ilé yín ẹ̀ gbọ́dọ̀ yọrí.
and punishment upon the people.
Ìtẹ̀ wá sọ di sàmì ńlá méje tẹ kóra yín sí wàhálà yín sí. Kò yé mi, kò yé mi. High praise alone will solve your problem. Tó bá ní àmì ńlá méje ṣe, irọ́ ni wọ́n fẹ́ gbá ẹ, wọ́n ń gbá ẹ. Níjọ́ tó ti ń ṣàmì ńlá méje, kí ló wá ṣẹlẹ̀? Sẹ̀lẹ̀ tó lámì ńlá tó fẹ́ ṣe, ẹnìkan ló ń ṣàmì fún sẹ̀lẹ̀. Krista láṣẹ láyé ọ̀rọ̀ ṣàmì sí fún wa. Jésù wá ṣe àmì méje. Wèrè ló sọ pé kí èmi ṣàmì méje. Tí bá ti ṣàmì nìkan, tí Jésù bá lè ṣe méje, ta ló máa sọ fún àdúrà mi nígbà? Ẹ lè dá mi lóhùn. Tí mo bá gbàdúrà tí Jésù bá ṣàmì, ta ló máa sọ pé kò ní gbà? Tí ò bá ti fi high praise bí ìjọba àti ibi mímọ́ ẹ̀ súnmọ́ ara ẹ̀, kò lè ṣàmì sádùn ẹ̀. Má kọ̀ máa bá ẹ̀ alẹ́lẹ́ àlásán lọ́ní kò ké sẹ̀lẹ̀. Ọmọjọ́ sẹlẹ̀ sí àbímọ́lá tọ́. Àwọn fayọ, àwọn sayọ, à ń ké alẹ́ àti bàbá wà láyé. Tó bá dé ká tó bẹ̀rẹ̀ sí kọ ẹ̀ Jésù ìjọba. Tó bá dé wọ́n ní ṣe akọ̀mọ̀kọ̀ kájọ́ àbíkọ́ lọ. Káàbọ̀, káàbọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀, kílẹ̀ ìranu káàbọ̀, ó ti dé o, àwọlé. Nígbà tó yá, wọ́n ní ká máa kọ Jésù ti jọba. Ìgbà yẹn tó bá ti di ẹ lọ́nà nígbà yẹn, wọ́n ti máa fi pàápàá òun kúnlẹ̀ lẹ́nu ọ̀nà. Káàbọ̀ ó lè kó èsì tán, àwọn àwọn akọ káàbọ̀. Ṣùgbọ́n tó bá ti lè dé báyìí, ẹ gbàdúrà lọ́wọ́ tá a dúró pa pàmpá ẹ ti tú àdúrà yẹn ká fáínà nìyẹn. Ẹ lọ àwọn àgbà lọ pàjẹ́ ìtàgé kábíyèsí lóde yẹn. Yé gbogbo pẹpẹ wọ́n wá ṣẹ̀ṣẹ̀ tó wọlé kó tó lọ. Ó yọ gbogbo ayé kó, ó yọ Jésù jọba kó, ó ní àbákọ gbogbo ayé ìtẹ̀wọ̀ wa gbọ́dọ̀ tẹríba fún Olúwa, ẹ̀yin ọmọ ìjọ ẹ dìde, ẹ̀yin ìyìn ìyìn náà ní wàhálà. Ó ní tẹ́wọ́n máa yìn aleluya ní orin wa, aleluya wa nínú ìṣe wa, ìyá yẹ fẹ́ bí ayé kọ́ wá. No, no. Ọmọ wa ń dúró dè yín, ẹ jẹ́ ẹ̀yin kan kọrin yín lórí mi. Ìyá ayé fẹ́, ìyá ayé kọ̀ wá tẹríba fún Kristi. Aleluya ní orin wa. Aleluya wa nínú ìṣe wa. Bí ayé fẹ́, bí ayé kọ̀ wá tẹríba fún Kristi. Bó ṣe ní ká kọ́ ni.
Ó bọ̀, ó ní ká yìn Olúwa. Ó ní bí ọmọ sẹ̀lẹ̀, hallelujah ní orin. Sọ tó wọ́n sọ pé hallelujah tó dáhùn kò burú, òun sọ fọ́nà pé yọ mí, kò dẹ̀ ń pẹ́. Àpọ̀ ẹ̀yọ́ ni. Ìgbà tí sẹ̀lẹ̀ mọ̀ kó bá yọ̀yọ̀ ló tètè akọ lórí pé Jèhófà mímọ́ jọ̀wọ́ máa ṣe. Báwọn náà ló kọ̀wé pé kọ́ yọ ẹ́. Amen. High praise. Lẹ́ni ló lè mú májẹ, ló lè mú ẹwọ inú májẹ̀mú. A plug yẹn síbẹ̀, ó lè jáde mọ́. Ó ní you execute vengeance on the nations and punishment upon the people. Kékeré ni?
To bind their kings with chains.
Àwọn ọba wọn, àwọn alákòó, my God. Paul was saying in First Corinthians, Second Corinthians chapter 10, verse 4, the weapons of our warfare are not carnal, but mighty through God to the pulling down of strongholds. Bí ìyìn bá dé, high praise, you will pull down strongholds. Mo bá kọ̀ ọ́ ṣe ìyìn ẹ̀rẹ̀rẹ̀ tẹ́sán ṣe a lè ṣe nǹkan. Third party praise ní gbogbo ìyìn tẹ́ ní nísìnyí kò function níwájú ọ̀nà. Ẹgbẹ́ kan ní àjígbá he ehehe àjígbá he àwọn ta ló jẹ́ bẹ́ẹ̀. Kẹjọ kan ní lọ́sìn Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ fún. Ta ló mọ̀ tọ́lọ́run yẹn jẹ́? Mo mọ̀ pé ọkọ̀ tó mú orí yẹn jáde ló lè dá mi òrò tó ń ta ló kọrin sí. Whose mind is that song coming from? Ǹjẹ́ o mọ̀? O mọ̀, ṣùgbọ́n orin yẹn dùn létí ẹ̀. God does not honor a song because of the melody. He honors the song for high praise. Ẹni tó máa kọ high praise, ẹ̀gbọ́n wọn pè ní saints, ẹni tó mọ Ọlọ́run tí Ọlọ́run mọ̀ nìkan ló lè kọ high praise. Dáfídì mọ Ọlọ́run, Ọlọ́run mọ̀. Ṣé dàpé ṣàkàrà pẹ̀lú? They were singing high praise. Nígbà tó wá sọ pé ta ni Ọlọ́run náà? Wọ́n ní kábíyèsí, àfẹ́ láti sọ̀rọ̀ sí ẹ. Ṣùgbọ́n gbọ́, Ọlọ́run wa tí àwa ń sìn, ó lágbára láti gbà wá lọ́wọ́ iná yẹn àti lọ́wọ́ ìwọ ọba. Tí ò bá wá gbà wá, alẹ́ ní láti sìn afẹ́kú jù wá sí lọ. Iná yẹn ò di omi o. Hallelujah. Má sì láìpẹ́ túbọ̀ o. Iná tí wọ́n jù wọ́n sí yẹn kò di omi. God already said, when you walk through fire, I'll be with you. Wọ́n jù wọ́n sínú iná gidi, iná tó pa àwọn èèyàn tó lọ jù wọ́n sínú. Kálọ́ mi ní ìdè wọn ò ní já. Ṣé àwọn wọ́n ti sọ wọ́n? Wọ́n wá jù wọ́n sínú. Ìdè tẹ̀ já. The only thing tí iná yẹn lágbára láti ṣe lórí ayé wọn ni kó ṣe kí ni? Oh my God, high praise. Daniel in the lion's den. Kábíyèsí ni ò lè sùn. Daniel ń ṣẹ̀sìn. Ìṣòro Daniel ló dálẹ̀. Ó pe gbogbo kìnìún. Olùṣọ́ kìnìún àkọ́kọ́ àti gbẹ̀yìn Daniel. Gbogbo èèyàn ló ń ṣọ́ àgùntàn kiri. Kìnìún nìkan ni Daniel ṣe olùṣọ́ lé lórí. Ó wọnú ló kìnìún. Àwọn kìnìún ṣe rẹ̀. Ó ní ògo ni fún bàbá fún ọfẹ́ mi mọ́. Wọ́n tò ó tó aláti kó ṣe ìrẹsì. Ìpàdé nígbà wo ayé àìnípẹ̀kun àmín. Mo ń bọ̀ kí lè mọ̀ tí mo sọ? Gbàtọ́ sọ bẹ́ẹ̀ tán, ó ní Jehovah, wọ́n ní mímọ́. Jésù Kristi afẹ́fẹ́ ẹ̀sìn bàbá bá wa pé áńgẹ́lì sọ̀kalẹ̀. Ibi mímọ́ Ọlọ́run dé, ìjọba Ọlọ́run dé. Àwọn kìíní wọ́n tẹ̀lé, wọ́n ṣẹ̀sìn ṣóòrù yẹn tọkàntọkàn. Gbàtọ́ ṣe tán. Ṣé àwọn ìta bá parí ẹ̀sìn, olùṣọ́ gbọ́dọ̀ súré fún gbogbo wa. Àwa ni ẹ wólẹ̀ àdúrà gbogbo ìjọ. Orí tí Daniel kọ fún wọn pàtó ní kọ́ wólẹ̀, báwo kì í ṣe ṣàkólẹ̀ nìyẹn.
Wá kọrin. Olúwa ìrẹ́ làṣà mi. Èmi máa wojú rẹ̀, ojú Olúwa ó ṣe lẹ́kùn àánú sílẹ̀. Bàbá, bàbá máa jẹ́ kémi lọ́rùn. Ó ní lọ́jọ́ kan ní kìnìún fi gbà wọ́n. Ọba ò fún wọn lóúnjẹ, Daniel ní supply. Wọ́n mú ní wọ́n gbàgbọ́ Jehovah Jésù Kristu Michael. Àwọn ọmọ rẹ wọ́n ṣẹ̀sìn tọkàntọkàn. Ẹni bá sì sí ẹyẹ fún ìbùkún, Olúwa náà ìbùkún lù wọ́n, wọ́n yà mí. Ìbùkún tí wọn ò rí rí, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àríwá àti gúúsù. Olúwa dànù wọn kò fi ta wọn lọ́rẹ kí wọ́n lè máa yí orúkọ rẹ lórúkọ Jésù lọ́wọ́. Ó dẹ̀ sọ pé sórí ọ̀fẹ́ lẹ́yìn orí ọ̀fẹ́ àdídá méje sí mẹ́rin àgbáyé kọ́kájíà yẹnìwò yàmà ọkọrin. Daniel lọ forí lù báyìí, jẹ́ kí n sùn díẹ̀ ní kábíyèsí dé. Daniel, ọlọ́run ẹ̀ tó ń sìn tọ̀sán tó ń ṣọ́gbà ẹ̀. Ẹ̀gbọ́n, ṣé kábíyèsí ò máa sẹ́wọ̀n? Ó wá òun ní ihò kìnìún lẹ́yìn wákàtí mélòó? Àgbà tó bọ́ ti já kọ́ bá pẹ́ o. Ọlọ́run àti ṣẹ̀ṣẹ̀ àṣẹ ìparí ẹ̀sìn ní kábíyèsí. Ẹ̀sìn pẹ̀lú àwọn èmi àtàwọn kìnìún àtàwọn ìlàjọ ṣẹ̀sìn ní lálẹ́ yìí. Oúnjẹ ń bọ̀ lọ́la. Àṣepèsè wà. Ìgbà tí mo rí àwọn ìjọ kan, wọ́n ní wọ́n kì í dùn gbèsè wọn mọ́ ẹ̀ ìjọ Daniel. Torí àwọn kìnìún Daniel wọ́n du ìgbèsè. Báwo sọ pé pàtó wọn ti sọ̀kalẹ̀, wọ́n ti ń fà wọ́n yà. Ìgbèsè wà lẹ́yìn ẹ̀sìn. Ẹ̀yin ẹ̀kọ́ ní ìyìn Ọlọ́run. Sẹ̀lẹ́kọ́ ni mo yìn ọba mi, mo yìn ọ lókè, ẹgbórúkọ rẹ̀ ga títí ayé. Ẹ̀yin ọba ìmọ́lẹ̀ ẹ wólẹ̀ níwájú rẹ̀, ẹ béèrè orúkọ rẹ̀ yóò fi fún wa. Ẹ̀wọ̀n ọba ìmọ́lẹ̀ tí ń bẹ pẹ̀lú wa, yóò wá pẹ̀lú wa lópin ayé. Ẹ béèrè orúkọ ẹ̀, ẹ rí ìjọba ẹ̀. Kí la ṣe fẹ́ ṣe báyìí? High praise ló gba Daniel kó ní òkè. High praise ló wá jí Pétérù, ó ti resign to faith. Wọ́n pa Jákọ́bù lójú ẹ̀ kóun lè yí padà kó lẹ́yìn Jésù. Wọ́n dá sí. Olúwa, mo fẹ́ láti kọ́ pè láàárọ̀ làkàkùn èmi ti ládùn àti mo fẹ́ gbà. Àwọn ìjọ ń gbàdúrà, ṣùgbọ́n ìjọ ò gbàgbọ́ kò tẹ̀lé ìjọ òun lẹ́nu. Ẹnì bá bàrà sí Olúwa, ọmọ tó sọnù báwa ní ihe. Ṣùgbọ́n ẹ̀ gbàgbọ́ pẹ̀lú ìrírí láíláí tẹ́lẹ̀ gbàgbọ́ tí wọ́n sọ fún Boko Haram. Bẹ̀sẹ̀ ń gbàdúrà tó, áńgẹ́lì wá sọ̀kalẹ̀, high praise, very delicate. Áńgẹ́lì sọ̀kalẹ̀, ọwọ́ ẹ̀ ò pẹ́sù ara Pétérù, ó fọwọ́ kàn ẹ̀. Pétérù, báwo ni wọ́n ti fọwọ́ kàn? Ìdẹ́sẹ̀ kí ni? Every bound tó wà lára ẹ̀ jákù ó ń di tẹ̀lé mi. Pétérù wá ní mi ò mọ̀ pọ́ géètì mi ò mọ̀ pọ́ lọ́kàn. Báwo nígbà kan dé first gate, ó ní he opened to them of his own accord. Mi ò mọ̀ pé géètì gan ní accord. Second gate open of his own accord. Nígbà tí Pétérù jáde, ó ní nísìnyí mo gbà pé Ọlọ́run máa ń jẹ́ mi rẹ̀ láti gbà mí. Ó wá lọ sílé ìjọ tó ń gbàdúrà, ló kọlẹ̀ kò gbogbo. Ta nìyẹn? Ìwọ lọ́wọ́ ló ní Pétérù, wọ́n ṣèṣe kó sí Pétérù ń dà yìí. Ó ti pa Jákọ́bù, òun náà ti kú báyìí. Àgbàtọ́ lọ sílẹ̀ kò tán pé Pétérù. When there is a high praise, bondages are loosed. Shackles and bounds, you are released of them. But when there is no political at all, parí ẹ.
And their nobles with fetters of iron.
Bind their chains, but their kings in chains. Their nobles with fetters of iron. Talk to me.
To execute upon them the judgment written.
Execute The judgment written is six parts. Six parts judgment. The written judgment. Okun tí Ọlọ́run sọ, ìwọ ló sọ pé ní kí kójọ wọn kójọ, iye ẹni tó kójọ nípa tèmi, nítorí tèmi, fún ibi, Olúwa tú wọn ká. Wọ́n túká nù. Six parts judgment. Six parts ẹ̀ ló wà ní Jeremiah chapter 1 verse 10. Má padà síbẹ̀ ká tiẹ̀ tọ́.
This honor have all the saints.
Àwọn olóró ni.
All the saints. Àwọn ènìyàn mímọ́.
Ẹ̀ dáhùn.
Àwọn ènìyàn mímọ́.
Ó dẹ̀ ní kó ní ìwọ èèyàn mímọ́. Ó fi ọ̀nà yẹn fún ẹ pé wàá ní six part judgment tó bá ti lè ní o in the high place. Ó lè ṣe. Ó wá ní kò ṣàmì ńlá méjì kò ń ṣe. Ọkọ̀ bẹ́ẹ̀ pẹ́ lọ́bẹ̀ lẹ́yìn. Ibi tó wà ló wà jí fún ara ẹ̀ kó bẹ̀. Get attached into the covenant and see the beauty of God. Willingly, He will work your work. Willingly, He will work for you. I pray. Ẹ jọ̀wọ́, tó bá ṣe é ṣe before your time next year, má gbàgbé if at all ló gbọ́ kankan lẹ́nu. Mo sọ pé sing the praises of his appearance. Ṣé mo sọ bẹ́ẹ̀? Ṣé mo sọ bẹ́ẹ̀? Tí ò wá gbọ́ kankan rárá, ẹ wá nǹkan, ẹ wá ọ̀nà láti kọrin ìfarahàn yẹn. Kẹ wá pè é, wá dá sí ọ̀rọ̀ wa. Kẹ wo iṣẹ́ ìyanu tó fẹ́ ṣẹlẹ̀. By this time next year when we gather together, you will see the works of God beyond measure. And I pray, ọwọ́ Ọlọ́run tó ń ṣiṣẹ́ nínú ìyìn yóò wọ inú ayé gbogbo wa. Agbára tí ìyìn Ọlọ́run fi ń ṣiṣẹ́ tó ń ṣe rere lórúkọ Jésù yóò bá ayé wa pàdé.
Àmín Jésù.
Bí a ti jókòó láti fi ọlá Ọlọ́run hàn nínú ìyìn agbára ẹ̀ láti ìsinsìnyí lọ, ìpinnu tó ṣòdì lórí ayé wa yóò túká pátápátá. Ayọ̀ Kristi tí àjíǹde yóò máa bá wa lọ.
Àmín Jésù.
Ẹ̀kọ́ ọ̀pẹ